Funny Thinker ti bẹ̀rẹ̀ ètò Kọ́mi Yorùbá ní pẹ̀rẹ̀ kí má sì parọ́ fún yín. Ètò ọ̀hún dùn gbọ́ngbọ́n kan sí o. Ah! Ètò ọ̀hún dùn gbọ́ngbọ́n kan sí o. Funny Thinker lẹ́ ń wò ikọ́ ẹ̀ Mọ́sọ̀yìnbó lẹ́ ń wò yìí. Tí n bá fẹ́ parọ́ fún yín, ká yọ tàgàn kó òkà tó fi tẹ̀gàn sí i. Ètò ọ̀hún dùn gbọ́ngbọ́n kan sí i. N ò kí ń ṣe fans Funny Thinker. Alhaji ló gbé Funny Thinker lé wa lọ́wọ́ because Alhaji is just like a father to me, he's like a daddy to me, ẹ ti understand? So ìgbà tí Alhaji rẹ̀ ti fún wa ní pé, ah, Funny Thinker ọmọ àwọn ni o, ká dáríjì, ká ṣe kíní kan, we don't have option than to just accept him like that, ẹ ti understand? But mo wá fẹ́ ṣàlàyé nǹkan kan fún wa bẹ́ẹ̀. Mo dẹ̀ fẹ́ ṣe analysis kan because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń ṣe comparison, ẹ ti understand? Wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní pé Funny Thinker ní copy copy. Ṣé mọ́ wàá parọ́ fún yín, kò síṣẹ́ tí o fẹ́ máa ṣe ní ayé tá a jọ wà yìí mọ́ tó kì í ṣe copy copy. Gbogbo wa pátá ń copy copy. Ṣé kí n parọ́ fún yín? Gbogbo wa pátá òun ni copy copy. Mo kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ ẹnìyẹn pé, ẹ sà, iṣẹ́ kí lẹ̀ ń ṣe? Kó o sọ fún mi pé fashion designer ni ọ́, ìwọ kọ́ ló kọ́kọ́ ṣe fashion designer, ìwọ náà lọ kọ́ lọ́dọ̀ èèyàn, ó dẹ̀ wá copy ẹnìyẹn ni. Kó o sọ fún mi pé tailor, kó o sọ fún mi pé hairdresser, kó o sọ fún mi pé bricklayer, building contractor, kò síṣẹ́ náà láyé yìí. Gbogbo wa pátá àjọ ń copy ni. Gbogbo apáta àjọ ń copy ni. But the most important thing ni pé ẹ jẹ́ á máa copy nǹkan tó bá nítumọ̀, ẹ jẹ́ á máa copy nǹkan tó bá sì jẹ́ nǹkan dáadáa. Ọ̀n tí ò bá sì jẹ́ pé ó lè ló lọ copy, ó ṣe dáadáa. Tí ò bá ti ń ṣe olè, ó ní Funny Thinker lọ copy, ó lè yẹn lọ copy, ó ti ṣe dáadáa. Tí ò bá ti jẹ́ pé òun gé orí èèyàn, òun kidnap, òun ló lọ copy, ó ti ṣe dáadáa. Tó bá jẹ́ pé sẹ́kan ló lọ copy, ó ṣe dáadáa. Ẹ ti understand? But àwọn kan wá sọ pé n tó copy, ó copy ẹ̀ nínú lára. Gbogbo apáta náà là ń ṣe lára ara wa. Ìwọ tó lọ tó jẹ́ pé fashion designer ni ọ, ìwọ náà wo fashion designer tó dé èèyàn ni. Ẹ ti understand ni? Kó ṣe kò yé ni. Ìwọ náà wo fashion designer tó ti jẹ́ èèyàn ló ṣe wò pé, ah, tèmi náà bá kọ́ kínní òhàn, ó ṣeé ṣe kémi náà dé èèyàn díẹ̀. Gbogbo wa là ń ṣe lára ara wa. Ká mọ̀ ṣe ìlara yẹn ní ọ̀nà tí ò da, òun ní kókó. Kéèyàn wá lọ ṣe ìlara pé ó lọ fi bà tẹlòmíì jẹ́, ìyẹn ní ìlara tí ò dáa. Kò sí iṣẹ́ tó wà lẹ́nìí tí ò ṣe pé ó copy ẹnìkan ni, ó lọ copy ẹnìkan ni, ẹnìkan ti ń ṣe tẹ́lẹ̀. Ọ̀sẹ̀ ẹnìkan bá ti ń ṣiṣẹ́ yẹn tẹ́lẹ̀, ìwọ kọ́ ló originate ẹ̀. So gbogbo agbára là ń ṣe ìlara bọ̀. Ìlara tó bá dáa ní kẹ́ jẹ́ ká máa ṣe. N tá n try láti explain fáwọn èèyàn nìyẹn. Mo fẹ́ fún Funny Thinker ní free publications yẹn, free advertising, kò sanwó fún o. Ẹ ti understand? So Másòyìnbó ń ṣe dáadáa nídìí iṣẹ́ ètò Másòyìnbó tó gbé kalẹ̀. Ó ní ó fún Funny Thinker náà ní good idea yẹn nígbà tó send the request. Tá a bá dẹ̀ wò, tá a ní parọ́ fúnra wa, Funny Thinker ti ń send the request sí Máṣèbó. Wọ́n rò pé sáyà Máṣèbó ń já ni. Ẹ jẹ́ kí n analyse kìíní yẹn dáadáa fún wa. Wọ́n rò pé sáyà Máṣèbó ń já ni because kìíní nígbà mo ti send the request sí àǹká mọ́ parọ́ fúnra wa, kò ń sẹ́ẹ̀kan, kò ń sẹ́ẹ̀ méjì ló lóun send the request according to him. At the end of the day, Másòyìnbó padà grant Funny Thinker because in fact àwa gan wò pé Másòyìnbó, ẹ bá wa pé Funny Thinker, ẹ pé Funny Thinker, ẹ jẹ́ kí Funny Thinker ó wá sọ̀rọ̀, ẹ já wá feel Funny Thinker lórí ètò yín. But at the end of the day, Másòyìnbó padà pé Funny Thinker and èmi ò rẹ́sẹ̀ ń bẹ̀ yẹn. Mo lè dá program sílẹ̀ kí n dẹ̀ wish pé ẹni báyìí ni mo fẹ́ pè, kí n sọ pé ẹni báyìí ni mi pè. Ẹ ti understand? Mi ìrẹsẹ̀ ń bẹ̀ yẹn. So Alhaji Hamzat náà wá pé Másòyìn Funny Thinker pé, wá, ìwọ gangan lẹ́bùn fúnra ẹ, ìwọ gangan ẹ̀bùn ni ọ́, ó tí kò tí yọ. Mo rí i pé problem tó ní owó ni, já kọ́kọ́ fún ọ lówó. Alhaji wá send 2 million according to Funny Thinker. Alhaji wá send 2 million sí Funny Thinker pé lọ́wọ́ nǹkankan tí wọ́n náà kó lò fún ayé ẹ, because gbogbo nǹkan tí tó ń Funny Thinker ń ṣe online kò ju kó mọ sáwọn dábìí wàhálà kéékèèké kan sílẹ̀, ẹ kó sá sọ̀rọ̀ kan tí ò kàn lọ́wọ́, tí ò kàn lẹ́sẹ̀. Bọ́ǹgbà tálájì wàá rí talent yẹn nínú ẹ̀. All thanks to Alhaji bàbá nisa, our incoming governor, orí yín ò ní burú. So Alhaji wá send 2 million sí Funny Thinker. Funny Thinker ibẹ̀ ló náà ti wá rò pé, ah, kí ló ń lè ṣe? Ó gbọ́ Yorùbá ẹ, ó sì dùn lẹ́nu ẹ, ó tí kò tí yọ. Ìwọ náà try nǹkan tó bá mọ̀ pé ó lè ṣe tó lè fi improve, bóyá tó tiẹ̀ lè fi ní impact nínú society, because n tó bá gbé kalẹ̀ ló máa determine irú impact tó ń gbé ṣe nínú ayé àwọn èèyàn ní society tó wà. So ibẹ̀ ló náà ti wá ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ pé, ok, ẹ jẹ́ kó náà ra agbá, kó náà ra àwo, kó náà ra àwọn nǹkan kọ̀ọ̀kan, kó dẹ̀ wá owó kan láti sọ pé at least èèyàn sáré wá sórí program ẹ kó má fún ní nǹkan kan. Ẹ ti understand? So ibi tí ètò yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Ó dẹ̀ bẹ̀rẹ̀ ètò yẹn, ó bẹ̀rẹ̀ lẹ́ni à ń gbà tí màá wo ètò yẹn, kí n mọ̀ parọ́ fún yín, kájọ tẹ̀gàn kó ká fi tẹ̀gàn sí. Ètò ń dùn o, ẹ ó dùn o. In fact, Mọ́sọ̀yìnbó gan, ètò tiẹ̀ náà bó náà ṣe dùn, bẹ́ẹ̀ náà ni ti Funny Thinker náà dùn. Ẹ mẹ́jà wulẹ̀ ṣe kinní kankan, ẹ ti understand? So ètò ń dùn, ntí méjèèjì, ntí program méjèèjì dẹ̀ tó dẹ̀ dúró lé lórí ni àti máa gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ, and which is very fine, it's very good, ẹ ti understand? So ẹ jẹ́ ká try láti máa encourage àwọn sẹ́rí. Ìlara tí ò da ni ìlara pé orí tọmọ ẹnì kejì tó ń da, ó wá ń ṣe lára ẹ̀, ó wá lọ sílé ológun kan lọ ń ba yẹ́ jẹ́. Ìlara nù bọ ìlara pé ẹni báyìí ó ń ṣiṣẹ́ báyìí, ó wá ń ṣe dáadáa nídìí ẹ̀, èmi náà tí n bá dẹ̀ fìságbọ́n bò míì, tèmi náà sì bẹ̀rẹ̀ irú nǹkan báyìí náà, ojú ọ̀run tẹ̀yẹ́ fò láì fapá kanra wọn. Ìlara tó dáa nù ẹ̀ tí ò ṣe ìlara pé ayé ọmọ ọlọ́mọ kan ti ń da, mo lọ ba ayé ẹ̀ jẹ́. Dábàá dábàá sì ní parọ́ fún wa, gbogbo wa pátá copy copy. All thanks to Alhaji o. Alhaji really ń ṣe gudugudu méje. Mo ń sọ fún gbogbo àwọn nǹkan tó ń dìde sí màá yẹn, Oríyọmí kìíní kan, gbogbo nǹkan tó dáa tó dáa tí màá yẹn ń ṣe, ẹ máa gbé òun náà. Kó ṣe gba tí nǹkan tó bá bóyá bí mistake kan àbí nǹkan kan bá wá wáyé, ìgbà yẹn lẹ́wàá máa ranjú, lẹ́wàá máa ran mú, tójú yóò wà ní kòkò wà ní wọnú hò yẹn mọ́, ẹ wà máa ranjú, ẹ máa ran mú, ẹ máa gbé nǹkan tó dáa pa èèyàn náà. Tá a bá ti rí nǹkan tó bá dáa, ẹ já sọ pé ó dáa, kò tí ì yé. So tá a bá wá sọ pé èèyàn máa copy èèyàn, kéèyàn máa ṣe kinní kan, kò ń ṣe gbogbo wa la máa jẹ́ èèyàn látara pé a fẹ́ orí, a fẹ́ dá nǹkan lẹ̀. Àwọn nǹkan wà tó jẹ́ pé a ti kọ́ wípé àtàrà nǹkan kan báyìí ni wàá gbé dìde. Àwọn nǹkan wà tó jẹ́ pé tó bá jẹ́ pé wọ́n ń kọ orin ara wọn, táwọn gẹ́gẹ́ wò pé táwọn bá improve lórí orin ara wọn dè ní ìyẹn, anybody lè má gbọ́ wọn. Ṣùgbọ́n wọ́n wá wo talented person kan tó dẹ̀ ti wà dáadáa, tó ti wà lókè, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní copy ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní duet ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní mimic ẹ̀. Láti ibẹ̀, ògo wọn sì tàn káàkiri àgbáyé. Àwọn kan wà tó yẹ pa àti kọ́ bá yẹn. Ẹ mọ̀ sẹ́rí, let n tó bá da, ẹja mọ̀ encourage wọn. This program kò lè jẹ́ program ẹyọ kan náà ló máa wà káàkiri gbogbo the whole Yorùbá pọ̀, Yorùbá gbòòrò gan. And tá a bá ṣe ń ṣe báyìí, òun ni ó máa increase the level of ways táwọn èèyàn fi máa gba èdè yẹn. Ẹ bá mi share fídíò yẹn dáadáa. Àwọn ọ̀pọ̀lọpọ̀ láti destiny pé ara èèyàn kan ni ó gbà dòkè, ó copy èèyàn kan kó tó dókè ní. Gbogbo wa la ń copy ara wa. Thank you very much. Masoyinbo is doing great. Funny Thinker is also doing great. Continue. God bless you guys.